Aláròye máa wí o.
Àwọn eléyìí ti há o, fóònù aráàlú ni wọ́n ń já gbà. Iwájú onídàájọ́ O.O. Fádàìró tilé-ẹjọ́ májísrèétì kan tó wà nílùú Ọ̀tà nípìnlẹ̀ Ogun ni wọ́n fojú àwọn géńdé méjì kan, Abdullahi Ọlásùnkànmí, ẹni ọdún 18, àti Sunday Morris, ẹni ọdún 28 bá. Ẹ̀sùn oríṣìíríṣìí mẹ́ta làwọn agbófinró tó kó wọn wá sí kóòtù fi kàn wọ́n lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù yìí nígbà tí wọ́n fojú wọn balẹ̀-ẹjọ́. Agbèfọ́ba Ìǹṣìpẹ̀kìtọ́ E.O. Adaralóye tó wọ́ àwọn olùjẹ́jọ́ méjì ọ̀hún wá sílé-ẹjọ́ sọ níwájú adájọ́ pé, "Olúwa mi, ẹ̀sùn mẹ́ta la fi kàn wọ́n. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti hùwà burúkú. Ẹ̀sùn kejì ni pé wọ́n hùwà láabi láàrin ìlú, nígbà tí ìkẹta ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe ja aráàlú kan lólè dúkìá rẹ̀. Gbogbo ẹ̀sùn wọ̀nyí ló lòdì sí òfin ìpínlẹ̀ Ogun tí ìjìyà sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa." Ní nǹkan bíi ọwọ́ aago 11 kọjá ìṣẹ́jú 5 alẹ́ ọjọ́ kejì oṣù kẹfà ọdún yìí ni àwọn olùjẹ́jọ́ méjì yìí dènà de aráàlú kan tó ń jẹ́ Sinsu Joseph lágbègbè Ọ̀tà Ìjókòó ní ìpínlẹ̀ Ogun. Wọ́n kọ́kọ́ halẹ̀ mọ́ ọn nígbà tí wọ́n fẹ́ẹ́ já fóònù ìgbàlódé olówó iyebíye tó wà lọ́wọ́ rẹ̀ gbà, ìyẹn kò gbà fún wọn ni wọ́n bá fi lílù ṣe tiẹ̀, wọ́n dàpá sí i lára gidigidi. Nígbà tí ìyẹn rí i pé àwọn méjèèjì kò fọ̀rọ̀ ọ̀hún ṣeré ló bá jọ̀wọ́ fóònù ọwọ́ rẹ̀ tó tó ẹgbẹ̀rún lọ́nà 140 náírà tó wà lọ́wọ́ rẹ̀ fún wọn. Ṣùgbọ́n lópin ohun gbogbo, ọwọ́ àwọn agbófinró àgbègbè náà padà tẹ̀ wọ́n, wọ́n sì ti jẹ́wọ́ pé àwọn làwọn hùwà tó lòdì sí òfin ọ̀hún. Ìdí rèé tá a ṣe fojú wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe. Nígbà tí adájọ́ náà béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn olùjẹ́jọ́ méjèèjì ọ̀hún, wọn láwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn tán fi kan àwọn rárá. Adájọ́ ní kí wọ́n gba béèlì wọn pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 náírà ẹnì kọ̀ọ̀kan, kí wọ́n sì tún wá onídùúró méjì tó lórúkọ dáadáa láàrin ìlú. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2024 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.